Tó ìbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà tẹ́lẹsẹ̀ tó dojú délẹ̀ tí ò wórun, ìbà ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè náà ni mo tún dé lẹ́ẹ̀kan sí. Mo dé kàbí èkó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì Àdìtú Ọ̀rọ̀ TV. Ẹ̀yìn tó gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Àdìtú Ọ̀rọ̀, ojú tẹ́ fi ń wò mí yìí, ojú yín ọmọ ní relédè yín, etí tẹ́ sì fi ń gbọ́ mi láṣẹ Èdùmàrè, etí yín ọ̀ní fàyà pẹrẹgẹdẹ bí owó aṣọ. Tó èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè mo tún dé lónìí o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin ará Àgọ́sàsá nípòkíà local government náà ni mo bá dé láàárọ̀ yìí. Tó mo kí gbogbo yín, ẹ kú bẹ́lẹ́dùn àti pé ó rí láṣẹ Èdùmàrè. Wọn ò ní fọmọ yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé, ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ sí ìtọ̀dọ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́sàsá o, ẹ bá dákun kẹ́ gbọ́rọ̀ mi, ẹ bá gbọ́rọ̀ mi, kẹ́ gbọ́rọ̀ mi, kẹ́ ẹ sì mú lò. Tó ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ jẹ́ n sí alọ sọ́dọ̀ yín. Bàbá tí wọ́n sọ pé ajé ìbàjẹ́ apààyàn tó sí mọ́ lórí, ẹ̀yin ṣe mọ̀ pé ẹ̀yin ó ṣèèṣì ni kò ṣèèṣì ni, ẹni tó kú ti kú, ó ti lọ. Ṣe mọ̀ pé nìyí níyàwó, ó sì tún lọ́mọ. Tó bàbá o, wọ́n ní security yín ló pààyàn, ẹ̀yin náà sì faramọ́ pé security yín ló pààyàn. Àmọ́ ńgbà tí security yín ti pààyàn ńkọ́, ṣe mọ̀ wípé ẹni tá a bá ṣe nǹkan tí ò dáa sí, ṣe mọ̀ pé yùn ẹ̀yìn ó dàbí ìgbà tí wọ́n fi iná jóni lára ni. Ṣe mọ̀ pé ẹni tó kù yìí níyàwó, ó sì tún fọmọ sílé ayé, ṣe sì mọ̀ pọ̀ dọ́ ni, kì í ṣàgbàlagbà. Ẹ dákun, bò nínú àwọn ọ̀dọ́ ìlú Àgọ́sàsá ṣe fẹ́ dùn nígbà tí security yín pààyàn? Àmọ́ nǹkan tá a tún gbọ́ báyìí ni bàbá, a gbọ́ wípé ẹni tí wọ́n pa, tí wọ́n wá ń kẹ́dùn pé wọ́n pààyàn, tí wọ́n fi wá ń sunlé, tí wọ́n fi wá ń sun ọkọ̀, tí wọ́n fi ń bà nǹkan jẹ́. Wọ́n sọ wípé ẹ̀ tún wá mú àwọn dòǹgárì lóríṣiríṣi, àwọn sójà, àwọn ọlọ́pàá, ẹ lọ kó wọn sínú ìlú wípé kí wọ́n máa lé wọn lálẹ́ pa. Ẹni tí wọ́n bá ti mú, wọ́n mẹ́lòmíì, wọ́n gbé lọ ráúráú. Bí wọ́n bá gbé lọ, ó ṣeé ṣe kí wọ́n rókù onítọ̀hún, ó sì ṣeé ṣe kí wọ́n tún má rókù onítọ̀hún. Ẹ dákun, lé ayé tá a wà yìí, ẹ̀já mọ̀ pàfọwọ́ bà fi sílẹ̀ ni. Àwa gan tá à ń sọ̀rọ̀ yìí, àmọ̀gbà tó Lódùmarè ó sọ pé ó yá. Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yìí bàbá, àmọ̀gbà tó Lódùmarè ó sọ pé ó yá. Bàbá, wọn ò ní dákọ, àmọ́ mo mọ̀ ẹ̀yin, ẹ ti mọ ẹni tí mò ń pè rí. Bàbá o, wọn ò sọ pé ẹ̀ṣẹ̀ tí ò da, wọn ò sì sọ pé ẹ̀ṣẹ̀ tó da. Bàbá, ẹ dákun, ṣe é mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kó ọ̀pọ̀lọpọ̀ sínú ìlú yìí wípé ẹni tó bá ti wá kí wọ́n máa gbé wọn. Ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ jẹ́ ń sọ fún yín, ẹ má jẹ́ ń tàn yín. Ọ̀rọ̀ yìí ò ní jẹ́ kọ́rọ̀ yìí ó lójútùú, kò ní jẹ́ ó lójútùú. Ẹ dákun, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jọba, àwọn wo gan lẹ fẹ́ jọba lé lórí? Ẹ̀yin gbogbo ọmọ ìlú tó ti sá lọ, àwọn ọ̀dọ́ ìlú tó ti fẹsẹ̀ fẹ́, àwọn ọ̀dọ́ ìlú tó ti júbà ehoro. Bàbá, ẹ jẹ́ ń sọ fún yín, ẹ má jẹ́ ń tàn yín. Kò sẹ́ni tí wọ́n pa èèyàn, èèyàn la pé, ẹ̀mí la pé. Ṣe é mọ̀ pé ẹ̀yin kò ságbára tẹ́ ẹ ní, ẹ lè dá ẹ̀mí kankan dá. Àmọ́ ńgbà tí wọ́n ti pààyàn, security yín lọ́sà pààyàn, a gbọ́ pé kì í ṣẹ̀yìn lẹ́pa ibi téèyàn ò sí, Olódùmarè ń bẹ ń bẹ. A mọ̀ pé wọ́n ṣe é ṣe kọ́mọ̀ jẹ́yìn lẹ́pa, àmọ́ security yín ló pa. Ó yẹ kẹ́ ẹ compensate àwọn ẹni yìí. Kì í ṣe ń tó kàn tó yẹ kó kàn, kì í ṣe ń tó kàn lẹ́yìn ṣe bàbá, kì í ṣe ń tó yẹ kó kàn lẹ́yìn ṣe yìí bàbá. Bàbá, ń tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ pè fálàáfíà àwọn ìdílé tí ẹ pa èèyàn wọn. Ó yẹ kẹ́ ẹ pè wọ́n ni kí wọ́n jókòó, kẹ́ ẹ jọ sọ́ńtùbẹ́nùbí, kẹ́ ẹ túbá, kẹ́ ẹ bẹ̀bẹ̀. Security lọ́pàá èèyàn, kì í ṣèmi o. Kẹ́ ẹ wá mọ bẹ́ẹ̀ ṣe ṣe káwọn àgbààgbà ọba yín dá sí i, kí wọ́n sì bẹ̀ wọ́n. Ẹni tó kù yìí mọ̀ ń sọ sẹ́ẹ̀, ṣe mọ̀ pé ó níyàwó, ọlọ́mọ, òun náà ń sáré ọjọ́ ọ̀la rẹ̀ ni. Ẹ̀yìn wọ́n sì wá dẹ́mi ẹ̀ légbodò. Ẹ dákun, ká tó finá jó ọmọ ẹni ẹlẹ́ni, ẹ dákun, ẹ jẹ́ àkọ́kọ́ fi jó ara ẹni wò ká wò bí ó ṣe rí bàbá. Ẹni tó kú, inú àwọn ọ̀rẹ́ rẹ̀ ò lè dùn. Ẹni tó kú, inú bàbá rẹ̀ ò lè dùn. Ẹni tó kú, inú ìyá rẹ̀ ò lè dùn. Ẹni tó kú, inú ìyàwó ẹ̀ ò lè dùn. Ah bàbá, ká tó wá lọ sórí ọmọ tó bí, bọ́mọ yìí bá dàgbà, ẹ dákun, ìtàn tó bá ń lẹ̀ pé wọ́n pa bàbá òun níbi ìjà tí wọ́n ń jà nílùú Àgọ́sàsá, ẹni báyìí lajẹ ìbàjẹ́ pé wọ́n pa bàbá òun ló sí mọ́ lórí. Ẹ dákun, sínú ọmọ yìí lè dùn? Bàbá o, kìí ṣe ń tọ́kàn lẹ́ ń ṣe. Èmi Àdìtú Ọ̀rọ̀ ó sọ fún yín bàbá. Àwọn àgbà sọ pé kò sí kú tí ó pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀. Olódùmarè ló rán wa ń ṣẹ́. Ẹ̀ ń bá náà ká bí sí wa, ibi ó padà bá ni. Bàbá o, bàbá o, bàbá o, ẹ dákun, ẹ ṣàtúnṣe kí ìlú èyí ó lè rojú kó lè ráàyè. Orúkọ tẹ̀ ń jẹ́, orúkọ náà kọ́ lè dalẹ̀ dáadáa. Olódùmarè mọ̀ ní kò dá ìmọ̀ ṣe sí yín bàbá. Olódùmarè mọ̀ ní kò dá ìmọ̀ ṣe sí yín.
Àwọn kan fẹ́ràn yín, àwọn kan ò fẹ́ràn yín. Ẹ dákun bàbá, ẹ ṣe dáadáa, ẹ já ṣayé rere. Ilé ayé tá a wà yìí, gbogbo wa pátápátá la mọ̀ dágbádá kù, àmọ́ màsìkò tó Lódùmarè lè sọ pé ó yá. Ẹ dákun bàbá, ẹ pè fàlàáfíà ni, kì í ṣe tó kàn lẹ́ ń ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀ bàbá, kì í ṣe tó kàn. Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí wípé káwọn sọ́jà kọ́ wá sínú ìlú Àgọ́ Ṣàṣà tàbáwọn aláṣọ kan tàbí àwọn tọ́ọ̀gì kan, wípé gbogbo àwọn tó bá dáná sunlé àbí tó sun ọkọ̀ àbí tó ṣe nǹkan tí ò dáa, ọyẹ ẹ máa kó wọn, ẹ rèé máa pa wọ́n, ẹ máa kó wọn, ẹ rèé máa dẹ́mi wọn légbodò, ẹ máa kó wọn, ẹ rèé máa fìyà jẹ wọ́n, wọn á sì fìyà jẹ lòmíì débi pé wọ́n sì gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ dákun, bó lọmọ ìlú ṣe fẹ́ wá nù ìlú, bó làwọn ọlọ́jà ṣe fẹ́ máa ṣe káràkátà nígbà tẹ̀ ń lé wọn kiri? Ẹ dákun, ẹ já jèbúrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, gbogbo wa àtàpá kìíní àtàpá kejì, kájọ jókòó, kájọ fikùn lukùn, kájọ sọ́ńtùbí nùbí. Ẹ rántí pé nínú àwọn tí ń gbé wọn tí ń fìyà jẹ wọ́n yìí, ọmọ Àgọ́ Ṣàṣà ò sínú wọn. Kò sáwọn Àgọ́ Ṣàṣà nínú àwọn sójà yìí, kò sọ́mọ Àgọ́ Ṣàṣà nínú àwọn tí wọ́n ń gbé àwọn èèyàn lọ tí wọ́n lọ ń fìyà jẹ wọ́n débi pé mi ń bọ́ lọ́rùn wọn. Ẹ dákun, kí ló dé à ń pa àwọn ará àta wá kí wọ́n wá máa fìyà jẹ àwọn aráàlú? Ẹ̀yin aráàlú náà lẹ́sìn tún ń pè wọ́n wá kí wọ́n sì wá máa pa àwọn aráàlú, àwọn ọmọ ìyá yín, ọmọ bàbá yín. Ẹ dákun, inú Olódùmarè ò dùn sí eléyìí o, inú Olódùmarè ò dùn sí o. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ odidi kábíyèsí nínú ìlú, ẹni tá a pè lọ́ba yìí gan. Ẹ dákun, bọ́ bá jẹ́ pé ní gan òdu òre, mo mọ̀ pé ẹ ti ràn lọ sọ́run àjàǹtẹ̀. Ẹ dákun, ẹ̀yin náà wò ó, ẹ ń balẹ̀ jẹ́, ẹ ń bọ̀nà jẹ́, ẹ ń ba ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù jẹ́. Àwọn kan ń já ṣọ́ọ̀bù, wọ́n ń kó nǹkan tí ń bẹ nù ṣọ́ọ̀bù lọ. Ẹ rántí pé wọ́n pépo elépo lọ, wọ́n kówó olówó lọ, wọ́n kó ráìsì oníráìsì lọ. Ẹni ẹlẹ́ni tí wọ́n ń tọ́jú owó sí lọ́wọ́, bàbá àgbàlagbà, wọ́n tún dáná sun owó mọ́nú ilé. Ẹ dákun, bí gbogbo àwọn owó yìí bá wà níta táwọn èèyàn fi ń ṣe káràkátà wọn nílùú Àgọ́ Ṣàṣà, ṣèlú yìí ò ní ní lọ síwájú sí ni? Ṣé kò ní lọ síwájú? Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ bíbí Àgọ́ Ṣàṣà, ẹ já gbà pa àṣàṣìṣe, àmọ́ àṣìṣe wa, àsìkò ní tólódùmarè tí lè dáríjì wá, àsìkò ní tí gbogbo wa lè dáríjì ara wa, tá a lè jókòó ní tòbí ìnùbí, ká fi nú lunú, ká fi kùn lukùn wípé n tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ á gbàgbé, ká jẹ́ kó dàfí ẹ̀yìn eégún fi sọ. Kò sẹ́ni tí wọ́n ó sunlé ẹ̀, kò sẹ́ni tí wọ́n ó sun dúkìá ẹ̀, kò sẹ́ni tí wọ́n ó sun nǹkan tó Lódùmarè ṣe fún nílé ayé tínú rẹ̀ ó sì dùn. Lásìkò tá a wà yìí, ẹ já wo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò rọrùn láti tu owó jọ, láti sọ pé èèyàn fi ń ṣe bísínẹ́sì, kí wọ́n wá ba bísínẹ́sì ọ̀hún jẹ́, kí wọ́n sunlé, kí wọ́n sun ọkọ̀. Ẹ dákun, ẹ já gbọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ á gbà gẹ́gẹ́ bí àṣìṣe wa, ẹ jẹ́ á gbà bí àṣìṣe. Ẹ má jà sọ pé lágbájá èèyàn burúkú, tàmẹ̀dù èèyàn burúkú ni mọ́. Ẹ já wọ́nà àtúnṣe, k'Olódùmarè dáríjìn wá, káwa náà kó sì dáríjìn ara wa. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà, gbogbo ẹ̀yin ọkùnrin tí ń bẹ nílùú, gbogbo ẹ̀yin obìnrin tí ń bẹ nílùú, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, àtonílé àtàlejò, láṣẹ Èdùmàrè, ìdààmú ọ̀ní jẹ́ tiyín. Ẹ̀ ní rógun kú ọmọ, ẹ̀ ní rógun kú aya, ẹ̀ ní rógun kú ọmọ mọ́. Olódùmarè ó bá wa fòpin sí wàhálà àti ìdààmú tí ń bẹ nínú ìlú. Ìlú Àgọ́ Ṣàṣà ò rójú, yóò ráyè. Omi ìlú Àgọ́ Ṣàṣà yóò mọ tòrò mìnìmìnì láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn gbogbo ohun tó ti ṣẹlẹ̀, gbogbo àwọn tó ti kú nílùú Àgọ́ Ṣàṣà, Olódùmarè ó bá wa fọ̀run kẹ́ wọn. Olódùmarè ó sì bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Yóò tọ́jú ẹbí, ilé, ará àti ọ̀rẹ́, gbogbo àwọn ojúlùmọ̀ tí wọ́n fi sílẹ̀, Olódùmarè ó bá wa tù wọ́n nínú. Ẹ dákun, ẹ já kọ́kọ́ pè fàlàáfíà náà, kálàáfíà ó kọ́kọ́ jọba. Gbogbo àwọn tí wọ́n ti sá lọ pátápátá kí wọ́n padà wálé, kí gbogbo wa fojú rí wa kíra wa, ká sì dáríjìn ra wa. Nígbà tá a bá yanjú eléyìí tán, ṣe rọ̀rọ̀ lọ́balọ́ba tí ń bẹ ńlẹ̀. Kódà ọ̀rọ̀ tó ti simple báyìí ni, ó ti simple, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ó simple gidi pẹ̀lú ọ̀rọ̀ lọ́balọ́ba pé lágbájá fẹ́ jọba, tàmẹ̀dó fẹ́ jọba. Olódùmarè ti bá wa ṣàárín ọ̀hún. Àmọ́ ẹ dákun, gbogbo àwa tá a ti wà lókèèrè pátápátá, gbogbo wa la wálé o. Gbogbo yín lẹ́ wálé sílùú Àgọ́ Ṣàṣà, kò sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn gbogbo àwọn tí ń kó èèyàn náà, ara ń lọ ta wọ́n, ara ajé ló ta wọ́n. Nígbà tẹ́ ẹ múlé, tẹ́ ẹ mọ́kọ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sún, tẹ́ ẹ sì ń retí ẹni yìí pé bóun gan bá jáde ìta ẹ pa ni. Ẹ dákun, ṣé inú rẹ̀ ó dùn? Ṣé ò ní lọ kọ́ ọlọ́pàá, kò ní lọ kó sójà pé ọ̀yá, gbogbo àwọn tó ba dúkìá mi jẹ́, tó ba nǹkan mi jẹ́, ọ̀yá ẹ máa gbé wọn.
Ẹ máa gbé mọ́. Àmọ́ lásìkò yìí, gbogbo wa pátápátá ńlá fọwọ́wọ́nú o, gbogbo wa láti bomi sùúrù mu, ńlọrọ̀ yóò fi rójú ni yóò fi ráyè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ nípa Triple A, Triple A ń padà bọ̀ wálé. Gbogbo èèyàn pátápátá tó jọmọ bíbí ìlú Àgọ́sàsá ni ó wálé. Kọ́dà á sọdún, á sọdún pé ìlú Àgọ́sàsá ti rójú, ìlú Àgọ́sàsá ti ráyè. Gbogbo àwọn òòṣà tí wàá ń bínú òun, àwọn náà wà bomi sùúrù mu. Ẹ̀yin tẹ̀ ń sọ pé àwa gbowó, àwa gbà kankan lọ́wọ́ ẹnìkan, gbogbo ohun tí mò ń ṣe, Olódùmarè lọ́ba tó fi rán mi. Ẹni bá sì sọ pé inú òun ò dùn sí wa, tó bá ń sọ̀rọ̀ burúkú sí wa, Olódùmarè ó jẹ́ kí wọ́n máa gbénu léwọ̀n òde, yóò bá wa gbójú lọ́wọ́ wọn, yóò bá wa gbapá lọ́wọ́ wọn, yóò bá wa gbẹ̀sẹ̀ lọ́wọ́ wọn. Kódà kò tún ní lè sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹni tí bá ń bínú wa nù, kóra wa ò bínú ẹnikẹ́ni, àwa ò sì ṣe sápá àbìkan. Àwọn wákàlàáfíà ìjọba nílùú Àgọ́sàsá ni omi àlàáfíà lọ Àgọ́sàsá tó ti dàrú kó wá tòrò padà. Tó kóhun gbogbo ọmọ lọ bó ti yẹ kó lọ, kí wọ́n mọ nájà, kẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku, kẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó sì mọ fọ́n bí ọmọ èèyàn. Tó